Ẹ káàsán.
Ẹ káàsán.
Kí lórúkọ yín?
Kausa.
Ẹ́?
Kausa.
School lẹ́ ń lọ?
Jubilant Model College.
Kíláàsì lẹ wà?
JSS 3.
Mo máa béèrè ìbéèrè mẹ́ta lọ́wọ́ yín. Tẹ́ bá ti mọ̀, mo máa fún ₦1,000. Ṣé kí n béèrè?
Yes.
Kí ló kọ gómìnà Ọ̀yọ́ State?
Governor Ṣèyí Mákindé.
Ẹ gbà. Ǹjẹ́ ẹ lè ka state and capital fún wa?
Yes.
Ó yá.
Abia, Umuahia, Adamawa, Yola, Akwa Ibom, Uyo, Anambra, Awka, Bauchi, Bauchi, Bayelsa, Jalingo, Yobe, Damaturu, Borno, Maiduguri, Cross River, Calabar, Delta, Asaba, Ebonyi, Abakaliki, Edo, Benin City, Èkìtì, Adó Èkìtì, Enugu, Enugu, Gombe, Gombe, Imo, Owerri, Jigawa, Dutse, Kaduna, Kaduna, Kano, Kano, Katsina, Katsina, Kebbi, Kebbi, Lọ́kọ́jà, Kwara, Ìlọrin, Lagos, Ìkẹjà, Nasarawa, Lafia, Niger, Minna, Ògùn, Abẹ́òkúta, Ondo, Àkúrẹ́, Ọ̀ṣun, Òṣogbo, Ọ̀yọ́, Ìbàdàn, Plateau, Jos, Rivers, Port Harcourt, Sokoto, Sokoto, Taraba, Jalingo, Yobe, Damaturu.
You get it? If you don't get it, forget about it.
Nasarawa, Lafia.
I don't want peace. I want problems always.
Yobe, Damaturu, Federal Capital Territory, Abuja.
Why are you running? Why are you running?
Mo máa sọ pé ẹgbàá náà torí ẹ gbìyànjú kíyàn tó lé nínú 36, ẹni tó bá ti gba 35 náà, iṣẹ́ ló ṣe. Ó wá kó question yọ kan, question yọ kan. Tẹ́ bá ti wá gbà, lẹ́ máa gba ₦1,000. Ta ni former governor Ọ̀yọ́ State?
E dey smoke igbo.
Obìnrin, obìnrin.
We must learn a lesson.
Look at my face. Like I could have killed a lot of people.
Àdìdìrín Àtíkù.
This man, our mumu not too much.
Governor.
Let the poor breathe. Don't suffocate them.
Thank you. So ẹ gbìyànjú, mo máa fún ₦1,000 nísìnyí.
Ẹ ṣeun.
Kí lẹ fẹ́ sọ fáwọn èèyàn?
Gbogbo ẹ̀yin èèyàn, ẹ jẹ́ ká máa gbìyànjú láti ní ìgboyà, torí wípé ọmọ tí wọ́n béèrè béèrè lọ́wọ́ rẹ̀ lẹ́ẹ̀kan yẹn, ó kò ní ìgboyà ni, kò ṣe pé kò mọ ìbéèrè tí wọ́n béèrè lọ́wọ́ rẹ̀. Ẹ ṣeun.
Thank you.
Nice one.